Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ẹ káàbọ̀ sórí ìkànnì aláyọ̀. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún dé lónìí o. Mo kí gbogbo ojú tó ń wò mí, mo kí gbogbo etí tó ń gbọ́ mi, mo kí gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ dúró nídúró pé kó lè dáa. Mo kí ẹ̀yin bàbá mi oníṣẹ̀ṣe, mo ṣe ẹ̀làbọ̀rú o. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá mi Islam, mo ṣe salamu aleikum. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá mi àti màmá mi tí ẹ jẹ́ Kírísítẹ́nì, mo ṣe hallelujah o. Nítorí pé kí ni? Hallelujah la fi ń kíra wa nínú ìjọ mímọ́. Ẹ máa wò pé kí ló fa kíkí lọ́tún, kí ló fa kíkí lọ́sì. Awuyewuye tó lọ lọ́wọ́ yìí ni à ń pe ọ̀rọ̀ yìí lówè ó láronú. Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, kí ni tí kọjá bá ṣe ń rò ó? Wọ́n ní pásá òfura, pásájà, àjà òfura, àjà jìn sí kòtò, onílé tí ò bá fura, wọ́n ní olè á máa kóru wọn. Ìjẹ́ pásá ọmọ Yorùbá ò tí ń já báyìí? Ìjẹ́ ọmọ Yorùbá fura bí? Ìbéèrè ni o. Ìjẹ́ afura bí? Ìjẹ́ àwọn ọmọ Yorùbá, ìjẹ́ afura bí? Eléyìí ó ti ń kọjá bẹ́ẹ̀ o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ládéládé ládé, ẹ̀yin lọ́balọ́ba níjòyè, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ẹ̀yin ọmọkọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ yìí ti ń ṣe bí eré bí eré, ó máa ń lọ, ó máa ń ṣe bí eré bí eré, ó máa ti ń dogun abẹ́lé, ó ń ṣe bí eré bí eré, ó máa ti ń dogun láàrin mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ àfọ̀tẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yín ní Tajudeen, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yín ní Ismail, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yín ní Kabiru, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yín ní kìtẹ̀ lórúkọ àwọn Muslim yẹn, Mariam, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yín ní Amdalat, Aliya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tẹ́ fúnra yín lórúkọ mùsùlùmí, ìjẹ́ padà sílé, ẹ lọ béèrè bí tẹ́ ti ṣẹ̀ wá. Ìjẹ́ ẹ lọ béèrè nípa background yín kẹ́ tó wá sọ́dọ̀gùn, kẹ́ tó sọ́dọ̀tẹ̀. Ìjẹ́ padà sílé, ẹ lọ wo orú ìdílé tí ẹ ti wá. Kò sí Tajudeen tí wọ́n ní òòṣà tí wọ́n ń bọ nínú background wọn. Kò sí Àwánọ́tù tí wọ́n ní òòṣà tí wọ́n ń bọ ní inú ìran wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé tẹ́sìn àjòjì tó wá sin wa níwín? Kí ló dé tí ẹ̀sìn àjòjì tó wá sọ wá dà báyìí, tá fẹ́ tìtorí ẹ̀sìn àjòjì tí Ọlọ́run Olódùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, tó kò wò sùnsùn, tó kò fi jíǹkí wa, tó fi ṣàánú wa, nítorí pé ó ti mọ̀ wípé àwa ọmọ Yorùbá alójú kòkòrò, nǹkan ní nǹkan ní máa ń wù wá. Ẹ má bínú bí bá ṣe sọ̀rọ̀. Òun lọ́lọ́dùmarè ṣe wò wípé kábọ́ má máa garùn kiri, ló ṣe tún fi Islam àti Christian ló tún ṣe fi ṣàánú wa nílẹ̀ Yorùbá. Kí ló wá fogun? Kí ló fọ̀tẹ̀? Ó ń pẹran ní Mẹ́kà níjọ́ léyà. Ẹ wo ibi tí àwọn mùsùlùmí, ẹ wo ibi tí wọ́n ti ọwọ́ bọ àwọn oníṣẹ̀ṣe lẹ́nu dé. Ẹ wo bí wọ́n ṣe fún àwọn oníṣẹ̀ṣe wọ́n lẹ̀fọ́ lẹ̀fọ́ láwo, ṣe tiẹ̀ kí n ṣe tèmi, bíi tàwọn Kírísítẹ́nì kọ́, bíi tàwọn mùsùlùmí kọ́. Ó wá ti di ohun tí àwọn Muslim tí wọ́n ti fún àwọn oníṣẹ̀ṣe títí títí, tí àwọn oníṣẹ̀ṣe náà wá bínú tó wá fárígá ní ọjọ́ iléyá. Àwọn náà wá pẹran fóògùn, wọ́n wá fi àwọn mùsùlùmí tí wọn ò fi ti ìṣẹ̀ṣe, wọ́n wá fi ré ọmọ Yorùbá. Ṣódà báyìí? Ìjọ yẹ ká tún gbógun tira wa ní ṣe bọ́mọ ìyá la jẹ́, ọmọ bàbá ni wá. Kí ló dé tá gbógun tira wa? Kí ló dé tí a fi ohun tí Olódùmarè tó fi lé wa lọ́wọ́, tó ní ká máa fi tún ayé ṣe, ká máa fi ṣàánú àwọn ọmọ làkejì wa, ohun tí Olódùmarè tó ní pé kí a máa fi ṣe atọ́nà, ká máa fi ṣe ìṣọ́ àti ààbò fún ara wa, kí ló dé tá wá fi ń gbógun tira wa báyìí? Kírísítẹ́nì fárígá, ó lóun ò ní gbọ́, òun ò ní gbà. Mùsùlùmí fárígá, Wọ́n làwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Oníṣẹ̀ṣe náà bínú tán o. Wọ́n bínú pa ẹran àgbò fógún. Wọ́n ní nítorí àwọn mùsùlùmí tí wọn ò fẹ́ kí àwọn ṣe, wọ́n nítorí wọ́n ń pa ẹran léyà lọ́wọ́lọ́wọ́ nílùú Mọ́kà, àwọn náà dẹ̀ ya ṣe kí ni, wọ́n pa ẹran yẹn fógún. Wọ́n wá di fàmí ìfà ẹ́, wọ́n wá jọ sọra wọn lóko. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò náà. Tó bá da bẹ́ẹ̀, tí ò bá ń ṣe wípé ogun abẹ́lé la fẹ́ máa fi jara wa yìí. Ní tèmi, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi fi àsìkò yìí sọ fún gbogbo ojú tó ń wo fídíò yìí bí ọgbọ́n ọmọdé ti tèmi wípé ogun la fẹ́ dálẹ̀ láàrin ara wa. Kò dẹ̀ ń ṣe ohun tí ọ̀rọ̀ wa kàn nìyí. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin onílẹ̀, ẹ má sùn. Olódùmarè, má sùn, má wò wá nírọ̀, má jà gbógun tira wa, má jà fogun jara wa. Nígbà tó ti di wípé ẹran tí àwọn mùsùlùmí ń pa níjọ́ léyá tí wọ́n fi ṣàdúrà sí Olódùmarè, àwọn mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe, àwọn wá ti bínú pa ẹran yẹn fún Ògún níjọ́ iléyá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi gégùn. Ẹ jí, ẹ má sùn, ẹ fura o, ọmọ Yorùbá. Ẹ jí, ẹ má sùn. Ohun tó yẹ ká mú gbọ́, òun kọ́ là ń gbọ́ o. Èyí tó yẹ ká ṣe, òun kọ́ là ń ṣe. Ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ló yẹ ká mójútó, bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú, bí ọmọ ẹlẹ́rù ò ṣe ní máa jẹgun, bí ọmọ aláṣọ ò ṣe ní máa wọ àkísà. Òun ló yẹ ká mú gbọ́. Kì í ṣe ẹ̀sìn ìjà ẹ̀sìn mẹ́sìn ló yẹ ká máa jà. Kì í ṣe ohun tá a gbé dání ló yẹ ká máa ṣe. Ẹ bá mi wo fídíò náà, ẹ ṣé.
Ìwọ Olúkòso Àbàbẹ, wọ́n ń pẹran fún ẹ Mẹ́kà lọ́wọ́. Ẹran tiẹ̀ la wá pa fún ẹ ńlẹ̀ yìí o. Má jẹ́ kíkú ó pa wá o, má jẹ́ kárùn ò gbé wa dé o. Gbogbo àwọn ọ̀tá oníṣẹ̀ṣe, bá wa pa wọ́n rẹ́. Gbogbo ọ̀tá oníṣẹ̀ṣe, bá wa pa wọ́n run. Gbogbo ẹni ní kó níṣẹ̀ṣe má gòkè, kó bá wa pa wọ́n rẹ́. Gbogbo ẹni kó níṣẹ̀ṣe má gòkè, kó parun. Jẹ́ ká rí bá ti ṣe, ká rọ́nà gbégbà. Gbogbo àfáà tó lóhùn gbógun ti ṣẹ̀ṣe, kó pa wọ́n rẹ́. Gbogbo àfáà tó ń gbógun ti ṣẹ̀ṣe, kó pa wọ́n run. Gbogbo àfáà tó lókùbi tí ṣẹ̀ṣe fẹ́ gbà láyé, kó pa wọ́n rẹ́ o. Gbogbo ọba tó ń gbógun ti ṣẹ̀ṣe, kó pa wọ́n run. Ṣàngó Olúkòso, jagunjagun ni ẹ́ o. Kó o dìde lẹ̀, kó o bá wa ṣẹ́gun gbogbo ẹni ní kí oníṣẹ̀ṣe má gòkè. Gbogbo ẹni robi síṣẹ̀ṣe báyìí, kó o bá wa ṣẹ́gun wọn. Gbèjàmíjà, kó gbọ́rọ̀ wá ro, kí ṣẹ̀ṣe máa gòkè ní gbogbo àgbáyé báyìí, kó o jẹ́ ká máa rí tiwa ṣe. Àwa nípìnlẹ̀, àwa làgbà, àwa lọ̀gá, kó o bá wa ṣẹ́gun gbogbo wọn o. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tán dúró nu kọ̀rọ̀ yàrá wọn, tán ní kí ṣẹ̀ṣe má gòkè, kó o bá wa pa wọ́n rẹ́, kó o pa wọ́n run, kó o dojú ọlá wọn bolẹ̀. Àtọba ni, àtìjòyè, àtàláàfáà àti wòlíì tó ní ká má rí tiwa ṣe nú ìṣẹ̀ṣe, kó bá wa pa wọ́n rẹ́ o. Jẹ́ kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o.
Tó gbogbo ọmọ kóòtù ojíire, fídíò náà lẹ ti bá mi wò ó. Ìjẹ́ ilé ìdàbí, ìjẹ́ ilé ìjó dàbí ìjó yẹ kí wọ́n máa pa ẹran fóògùn, kí wọ́n máa sọ wípé àwọn tí wọ́n wà ní Mẹ́kà, wọ́n ń pa ẹran àgbò lọ́wọ́lọ́wọ́. Gbogbo mùsùlùmí tí ò bá fi ti ìṣẹ̀ṣe ṣe, kóògùn kó mu ẹ̀jẹ̀ wọn. Àwọn ọmọ Yorùbá, ṣé wọ́n fi ṣe wá ni? Kí ló dé tí a ò lè lò fẹ́? Àìsí ìfẹ́ òun ló jẹ́ káwọn baba ńlá wa kí wọ́n bára wọn níbi tí wọ́n bára wọn. Àwa tá a tún wá wà láyé òde ìsìn, ta la fẹ́ tún ayé ṣe, ta níjọba sọ̀rọ̀ sókè la wà. Ìtẹ́rìmù títí wá yàtọ̀ sí tàwọn baba ńlá wa. Ẹ wo ohun tá a gbé dání, ẹ wo ohun tí à ń fi ojú ara wa rí, ẹ wo ohun tí à ń ṣe fún ara wa. Ìjọ wo la fẹ́ ṣe lè dà, àwọn ọmọ kóòtù òjíire? Ìjọ wo la fẹ́ bọ́ nínú ogun fàmí ìfà ẹ̀mí ò gbọ́ tí ẹ̀wọ̀ ò gbọ́ ti tèmi? Ìjọ wo la fẹ́ bọ́ nínú ìwà ọ̀tẹ̀? Ní ayé àtijọ́, tí wọ́n bá pa ẹran léyá, wọ́n máa pín fún gbogbo ìlú ni. Àtòníṣẹ̀ṣe àti kiriyó, gbogbo wọn ni wọ́n máa bá wọn jẹ nínú ẹran iléyá. Ṣùgbọ́n láyé òde ìsín, ẹgbẹ́ má gbé dandan ẹnu ọ̀nà mi o, ẹran ètùtù ni, ẹran kinní kan ni.
Bákan náà lóníṣẹ̀ṣe, bí oníṣẹ̀ṣe bá ń bọ ìṣẹ̀ṣe ẹ̀ ní ayé àtijọ́, gbogbo ìlú ló máa bá jẹ́. Ṣùgbọ́n láyé òde ìsín, wàá gbọ́ ẹlẹ́bọ ni wọ́n, mi ò lè jẹun ẹlẹ́bọ. Kí ló dé, ọmọ Yorùbá? Ẹ jẹ́ àfọ̀tẹ̀ sílẹ̀. Wọ́n ní bẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń mọ̀, èèyàn kì í mọ ìparí ẹ̀. Ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin ni mo bá lọ́rọ̀ jù. Ẹ̀yin gógógógó lẹ́kú ẹ̀dá tó ń dá gbogbo kinní sílẹ̀. Ẹ̀yin gógó lẹ́kú ẹ̀dá tó ń dá sílẹ̀. Ẹ wo ohun tí wọ́n fojú ìyá Ọ̀ṣun rí ní ìlú Ọ̀ṣun. Wọ́n ní ìlú Ìlọrin, wọ́n ní ìlú Ìlọrin, ìlú Gẹ́rí Alíyámì nàbí bẹ́ẹ̀ lọ́ ti pè é ní ilẹ̀ Yorùbá. Kíyàn wá wò sùsù kó ní wọn ò lè ṣèṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Ẹ rí pé àṣìsọ ọ̀rọ̀ gbáà ni, àṣìsọ ọ̀rọ̀ ni. Tó bá sọ wípé ìlú tó ní ìṣẹ̀ṣe, ilẹ̀ Yorùbá ni, àkábíyèsí Ẹlẹ́dùmarè. Ìlú tó ní ìṣẹ̀ṣe tí Olódùmarè dídì sọ ìṣẹ̀ṣe kalẹ̀ sí gbìm, ilẹ̀ Yorùbá ní, ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ara ìmọ̀kànmọ̀kàn wa òun ló fi di nǹkan tí wọ́n fi wá ń kó ìṣẹ̀ṣe wa lọ sí ìlú àjòjì, tó dẹ̀ ń gbé wọ́n lọ́hùn, ó dẹ̀ ń gbé wọ́n lọ́hùn. Ayé wọn rójú, ayé wọn ráyè. Ẹ wo ajé Nàìjíríà, wọ́n ti gbé lọ, ó wà ní UK. Odidi ajé wa, ọmọ ẹlẹ́ran wá ń jẹ gungun. Ṣé lè yóò tí tó kó ṣí wa níyè? Ṣé eléyìí ò tí tó ká sí wa gbéjẹ́ mọ́wọ́? Tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé àwọn mùsùlùmí, bí ogun bí ìjà ni, bí ogun bí wàhálà ni. Ṣé ẹ̀yin lẹ kókó máa gba àlá ni? Àwọn tí wọ́n ní ẹ̀sìn gan wọn gba wèrè mẹ́sìn, ṣùgbọ́n èyí tí Nàìjíríà as a whole, ẹ ti gba wèrè mẹ́sìn. Ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀ tó wọ́n ń dùn mí, because bá ṣe máa ń pariwo náà ní tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, especially somebody like me, pẹ̀lú bí mi ò ṣe gbédè tí mi ò mọ̀rọ̀ sọ yìí, màá máa fẹ́ fún tó bá wá délẹ̀ tán, àwa dìbò ló yá mi, àwa máa tabára ilé, àmà tabára oko, a máa tabára ilé, a máa tabára oko. Ṣe bóun látútù ti bẹ̀rẹ̀ ìsìn, ó ti di ohun tó ń sa ògùn ránṣẹ́ sí àwọn ìṣe mùsùlùmí. Àwọn mùsùlùmí náà sì wọ́n jókòó sórí awọ, àwọn náà sòkò ránṣẹ́ síṣẹ̀ṣe. Awádìí fàmí ìfẹ́. Ìgbà wo ni ẹ̀mí innocent people wà ní lọ sí? Ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń yèèyàn kiri ìparí ẹ̀. Ìgbà wo ni ònídógún? Ẹ̀ẹ́dẹ̀ wo tàwọn ọmọ kéékèèké, kẹ́ wo títa àwọn ọmọ ọlọ́mọ pẹ̀lú gbogbo ohun tí ẹ̀ ń ṣe. Àwọn oníṣẹ̀ṣe ò láwọn ò bá mùsùlùmí ṣe. Ẹ̀yin mùsùlùmí lẹ sọ́ra yín di oní ẹ̀sìn líle, onímọ̀ líle, onímọ̀ líle ni yín, ọlọ́kàn líle. Ẹ̀yin dẹ̀ lẹ máa ń kọ́kọ́ complain, ẹ̀yin lẹ máa ń kọ́kọ́ rí àṣìṣe èèyàn. Ẹ jẹ́ kí n fún wa ní VN yìí, kí gbogbo yín pátápátá kẹ́ bá mi gbọ́ VN tí mo fẹ́ play fún yìí. Ẹ jọ, ẹ bá mi farabalẹ̀ kẹ́ bá mi gbọ́. Tó bá jẹ́ wípé eléyìí ó dáa, tó bá jẹ́ pé irú eléyìí ó ṣẹlẹ̀ rí ní ayé àtijọ́, ẹ jẹ́ a jọ gbọ́.
Mo ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ ògbó atọ́ asúrùṣẹ́ ìwòrò fún ẹ̀yin àgbààgbà Yorùbá lẹ́sìn. Ṣe rí ayé abẹ́rẹ́ yìí, ẹ jẹ́ àpẹẹrẹ káwa náà dùn àwọn ọmọ wa nú, kápá fún òrìṣà Ṣàngó, òrìṣà Ògún, òrìṣà Èṣù.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Èṣù ń gba àgbò, Ògún ń gba àgbò, Ṣàngó ń gba àgbò, egúngún náà ń gba ẹran, àgbò ń gbòrúkọ ń gbakọ ẹran. Gbogbo àwọn òrìṣà wa tí bá ń gbakọ ẹran, ẹjẹ́ àfọn alákọ ẹran tá a bá ti lówó ẹ̀ lọ́wọ́, káwọn ọmọ wa máa máa ronú. Àwọn ti ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ púpọ̀ pé ẹlẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ ni ẹlẹ́bọ ní àbọ̀tì ọ̀nà tí ń gbé gbà ọ̀nà ìbàjẹ́ ni. Káwọn ọmọ wa máa máa wò pé àwọn ò lè lọ́bi kankan, bàbá àwọn àbẹ̀lẹ́bọ tí ẹ pẹ́ bàbá àwọn ní jẹ́ ni. Ẹ má jẹ́ wọn kó bá wa, ẹ má jẹ́ wọn kó bá wọn ọmọ wa. Ẹ jẹ́ ká jẹ́ wọn mọ̀ pé àwa òkè, Àwa òkè.
Ṣé ń gbọ́?
Àwọn kan fún mi mọ̀ràn ní àárọ̀ bí Yorùbá lẹ́sìn lọ́hùn pé ní public kíní pé bàbá ẹ má ṣe, ẹ má mo lé mi àgbọ̀mọ̀là bí òrìṣà ní tí mo ṣe, tí mo ṣe máa ṣe táwọn ọrùmọ̀lẹ̀ dẹ́ ń pèsè fún mi. Mo ń lọ rẹ ní ìṣẹ́nu, mo ti wọ ṣòkòtò, mo ti wọ ndarí àyín wẹ̀wù lé ní ìsìn. Mo ń lọ rẹ mi àtàwọn boys mi nìyẹn. Ojú yín ní òsì ńgbà tí n bá gbé dé ní ìsìn. Wọ́n pa fún egungun bàbá ńlá bàbá mi. Ẹ̀yin ẹ̀fọ́ kan yín balẹ̀. Wọ́n pa fún egun bàbá ọmọ mi ò ní yọjú káàkiri, kò sì ní ká góńgó. Ó tún ra, mo ti ra kírètì bí àkàlẹ̀, màá tún ra ọtí dúdùn kalẹ̀. Anybody a máa wà ókè. Ẹ gbàgbé bó ṣẹlẹ̀.
Ìfọ́ bàǹṣẹ́ lódùmọ̀ bàǹṣẹ́ Ọlọ́run ó dùn gbogbo wa nù, kò ní bá wa nù jẹ́. Ẹnì kò wá ní máa jó kí kẹ́nìkan máa kárí bọnú kiri, tàbí káwọn ọmọ ládùúgbò máa, káwọn ọmọ tèmi máa kárí bọnú kiri. Èmi ò lè ṣe yẹn. Ẹ gbàgbé bó ṣẹlẹ̀. Díẹ̀díẹ̀ lọ́lọ́dúnmọ̀ gbalẹ̀ Yorùbá fún wa, ilé Oòduà díẹ̀díẹ̀ ni. Bí bàbá wa ṣe ṣe ẹjẹ buwa náà máa ṣe bẹ́ẹ̀, ká máa kó èròǹgbà wa lórí àwọn irúnmọlẹ̀ wa pé ńlá pa fún àwọ̀ ṣe bísí náírà márùn yàwó pẹ́rẹ́ fún àláǹtí wa. Ẹnu ẹni nìyẹn máa fi kọ́ màá jẹ, ẹnu làá fi kọ́ mi ò jẹ. Kì í ṣe nọ́mbà fẹ́ni, kì í ṣe nọ́mbà túláàsì. Kí fọ́ bá ń ṣe kó lódùmọ̀ ọba ní ṣe. Èmi ọmọ yẹn ọba Dr. Dẹ́rìn Ìjàgbọ́mọlá kójú ayé àbẹ̀rẹ̀ àgbà. Ó ṣe o, ẹyin tó kún díẹ̀, Olódùmarè ọba mi là ń lójú. Èmi ò lè jọ́ màmí ọmọ á wò pé ah, àṣẹlẹ́bọ̀ jẹ́ pé bàbá òun ni bàbá òun jẹ́ báyìí. Ah, ìgbà táwọn àwọn ọmọ ṣeré káàkiri ládùúgbò, jẹ́ ń jẹun, jẹ́ ń jó, jẹ́ ń yọ̀, káwọn máa ká bàbá àwọn kó ni bàbá àwọn ìpẹ̀ràn. Èmi agbónra kọ màá dun àwọn ọmọ àwọn ẹbí tèmi náà nú bí báyìí. Ẹnikẹ́ni tó bá ní owó àti lọ rẹran lọ, kó rẹran fún òòṣà bàbá ńlá alẹ́ rẹ̀, kó náà dun àwọn ẹbí ẹ̀ nú, kó dun àwọn ẹbí ẹ̀ nú. Ẹ má jẹ́ ká ẹ̀yìn ilé pẹ́rẹ́ ẹ. Tó o bá lè mú ìwọ ọkọ, ìwọ ọkùnrin, tó o bá lè má mọ́ra ìyàwó ńkọ́, àwọn ọmọ rẹ̀ ńkọ́, ipò lọ́fẹ́ wọn wà. Mọ́rọ́ tí kalẹ̀, mọ́ra ọlọ́tí dídùn, mọ́ra gbogbo ẹni mọ́ra kalẹ̀ pé wọ́n àwọn ọmọ dùn, wọ́n jó, wọ́n ń yọ, inú tèmi náà wà ń dùn. Kọ́lọ́hún ọba tó lòkun rẹ̀ sàmọ́ bá wà nú jẹ́. Ẹni tó bá ní agbára, ẹ má ṣe kéta o. Ẹ pẹ́rẹ́ ńgbà kíní kan ni, ẹ má ṣe bísí lára má lọ́yìn pẹ́rẹ́ ẹ pa Òrìṣà tí ń bá ti ń gba akọ ẹran, kó lè tí ń bá ń gba bo ẹran, ẹ lọ rẹ lọ fún.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Tó kí fọ́ bá ní sí kó lódùmọ̀ ọba ní sí. Mo ní challenges láàárọ̀. Àwọn kan ní ẹ má pẹran, ẹ má pẹran fún ẹ má pẹran lónìí, wọ́n lẹ sẹran ọdún ní ẹnu ọ̀rìn tó lẹ̀ bí òye rẹ ṣe bó yìnyín bàjá, bó ṣe yé sí, bó ṣe yé mọ́. Family, big family lèmi, inú family lálẹ́ mi ti jáde, mọ̀lẹ́bí ńlá, ẹbí ńlá, ẹbí tó gbòòrò lèmi ti jáde. So mo gbọ́dọ̀ dún tí wọ́n bá lọ tí Ọlọ́run, àwọn yòókù ńkọ́, àwọn tó kó mú rẹ̀ ra sọ tẹ́ wọn lọ́rùn nígbà tí a bá ń kárí ìbọnú. Anybody wá wà happy together lẹ́nu tí yẹn bá lo. Ẹ má jẹ́ àfọ̀sí ló gbá o. Olódùmarè ò ní jẹ́ àfọ̀sí ló gbá. Dáàmú ẹ lóhùn, dáàmú ẹ disturb mi, dáàmú ẹ lóhùn disturb mi o. Ẹ má jẹ́ àfọ̀sí ló gbá o, ẹ má jẹ́ àfọ̀sí ló gbá o. Ẹ má sì jẹ́ àfàwọn sẹ̀sìn àwọn ẹbí wa. Ẹ jẹ́ ká máa dùn wọn nígbà gbogbo tó Lódùmarè bá ti kára pé kárí chicken change, bọ́wọ́ ikú bá ṣe mọ ní fi nujú. Ẹ jẹ́ káwọn náà ká dùnra wá nu ká tó lọ, ká tó padà. Ẹ jẹ́ àtúnṣe o. Ìfọwọ́bànṣe ló bá kò sẹ́sẹ̀ ẹ̀fà tó ní kẹ́ni kankan má pẹ̀rẹ̀ lónìí o. Àmọ́ ẹsẹ̀ ẹ̀fà ń bẹ pé má pẹ̀rẹ̀ fẹ́, má pẹ̀rẹ̀ fọdún ẹ̀ràn òòṣà àlà. Àmọ́ fún òòṣà alẹ́ bàbá, kò sẹ́sẹ̀ ẹ̀fà tó ní ẹyin ǹjẹ́ jẹ́ pẹ̀rẹ̀ fárafà jẹ́jẹ́ ń gàràfà wọn náà gbọ́dọ̀ pẹ̀rẹ̀ kéèta àwọn ẹlẹ́sìn wèrè, ẹlẹ́sìn àjèjì, ẹlẹ́sìn pààyàn, ẹlẹ́sìn Boko Haram, àwọn ẹni kéèta lọ́wọ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kò sí ti bá wọn lẹ́rù nínú.
Ẹ jọ, kí lẹ gbọ́ bẹ̀ yẹn?
Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.
Kí lẹ gbọ́ níbẹ̀ yẹn? Kí lẹ gbọ́ tí onífá tó pe àwọn mùsùlùmí, ẹ̀yin Muslim, wọ́n pe ẹ̀sìn Islam, ẹ̀sìn tó jẹ́ wípé látìgbà tí aláyé ti dáyé, tí Olódùmarè, tí Allah tó ti gbé ẹ̀sìn Islam fún yín, ẹ̀sìn Muslim is a peaceful religion. Peaceful religion ni. Ẹ̀sìn Islam ló wá di ẹ̀sìn tí ẹ̀yin tẹ́ wà níbẹ̀ ń sìn, ẹ̀yin tẹ́ lè ń gbé Kúránì lọ́tún lọ́sì, tí ẹ jẹ́ kí wọ́n máa tẹnu àbùkù bò kó máa pè ní ẹ̀sìn Boko Haram, ẹ̀sìn payọ̀payọ̀. Ẹ jẹ́ kí wọ́n máa pè ní ẹ̀sìn Boko Haram, ẹ̀sìn payọ̀payọ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ ibẹ̀ yẹn ló jẹ́ kí n play yẹn náà. Wọ́n ní ẹ̀sìn Ìsìláàmù, kábíyèsí Elédùmarè, wọ́n ní ẹ̀sìn payọ̀payọ̀. Kí ló fà á tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Ṣebí nítorí ìwà ẹ̀yin mùsùlùmí ni. Ẹ sinmi ogun, ẹ jẹ́ kó gun omi. Ẹ ṣe títí yín, kí oníkálukú ṣe títí wọn. Ẹ lè ever rí oníṣẹ̀ṣe kó ṣe àyọjúrò lọ sínú ẹ̀sìn Islam. Ẹ̀yin Islam ní tó bá wù yín kẹ́ni bóyá nítorí mo jẹ́ Christian, I'm a deep, kí lẹ ti pè, Muslim. Muslim ní bẹ́ẹ̀ tì mí, Muslim, so I have the right láti sọ sí. Tó bá lọ kéwú, mo ké, mo ké níwọ̀nba tí mo lè ké. Mo lọ lè kéwú níwọ̀nba tí mo lè lọ. Ọlọ́run ti mọ̀ pé kò lè jọ́nà mi náà ni ò jẹ́ kí n fi táratára sí. Mùsùlùmí ló kẹ́ mi jáde lọ́jọ́ súná, but tí n bá rò tọ́, màá sọ. Àwọn ìwà tí ẹ̀ ń wù ó Àwọn èèyàn lójú tó bá níta ló dá ogun ìjà ẹ̀sìn sílẹ̀, ẹ̀yin mùsùlùmí ni. Ẹ̀yin tó yẹ kẹ́ máa wá làáfíà, tẹ́ máa kéde ìrọ̀rùn, ẹ̀yin lẹ ṣe kí ni? Lẹ dá ogun sílẹ̀. Ẹ wo ọjọ́ tẹ gun Àràfà, ẹ wo ọjọ́ Hajj, wọ́n pa ẹran ní Mọ́kà, wọ́n pa ẹran ọdún ìsìláàmù káàkiri gbogbo àgbáláyé. Ẹ wo ohun tí àwọn mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe kó jáde fún yín. Wọ́n pa ẹran fóògùn, wọ́n fi yín ré. Gbogbo ẹ̀yin oníjàgídíjàgan inú ẹ̀sìn ìsìláàmù, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kó níṣẹ̀ṣe kó ráyè ṣe títí ẹ̀, ẹ wo ohun tí wọ́n ṣe fún yín. Ẹ jọ̀ọ́, jẹ́ ká sinmi ogun. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀ẹ́dẹ̀, ó ń bọ̀ nìyẹn, ó ń bọ̀ nìyẹn, ti dá sílẹ̀ nìyẹn. Kò sí àwọn mùsùlùmí sì tí wọ́n bá rí fídíò yìí, especially àwọn tí Ìlọrin, àwọn ló burú jù nínú ẹ̀sìn Islam, àwọn Ìlọrin yẹn ni. Kò sí nísìn tó bá rí àwọn fídíò yìí sìn, wọ́n á tún gbómi parí, wọ́n á tún dà sí rough. Ẹ̀yin dẹ́lẹ́kọ̀ sí ẹ̀, ẹ̀yin lẹ́kọ̀ sí ẹ̀. Ọdún mùsùlùmí yìí ó ti wà, ẹ yà sọ́tọ̀. Ìṣẹ̀ṣe Day ẹ fi sílẹ̀, Christian Day ẹ fi sílẹ̀, kó ní kálukú ṣe títí ẹ̀. Olódùmarè ti pín gbogbo ẹ̀ fún wa. A ti mọ̀ pé tó bá ti di December, ọdún Christian ni. A ti mọ̀ pé tó bá ti dàsìkò àwẹ̀, tó bá ti dàsìkò Hajj, ẹ̀yin mùsùlùmí lẹ́ní. Ẹ̀dẹ̀ tí mọ̀ pé tó bá ti dàsìkò Ọ̀ṣun, àsìkò ẹ̀rì èjìmì àti bẹ́ẹ̀ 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 lọ, a ti mọ̀ wípé tí àwọn oníṣẹ̀ṣe ni. So why are we troubling ourselves? Why are we fighting each other? Please, let's allow peace to reign in our land. Àwọn ẹlẹ́sìn ò lè máa jà báyìí ká dẹ̀ sọ wípé a fẹ́ gba Yorùbá nation. Ṣèbá wa tajọ fẹ́ tukọ̀ orílẹ̀-èdè Yorùbá nation, ṣèbá wa la ti ń gbógun tira wa yìí, ṣèbá wa la ti ń bára wa jà yìí, ta ti ń gbéra wa ṣépè, ta ti ń pa ògún, pa gbogbo ẹ̀, ta ti ń sọkò ránṣẹ́ síra wa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, èmi bẹ̀ yín ni, ẹ̀yin mùsùlùmí ni mo máa bẹ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ mọ mi àgé kọ́kọ́ yín kó wá sílẹ̀, gbogbo ọkọ̀ yín tó ru yẹn, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Tí Christian bá máa sọ́sìn, wọn á ló wà nínú Báìbù pé ká fi ti Késárì fún Késárì. Ẹ fi tàwọn oníṣẹ̀ṣe sílẹ̀ fún wọn, ẹ jẹ́ kó gun omi. A ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí sìn, ó ti lé lọ́rọ̀ oṣù kan. A ti wà lẹ́nu ẹ̀ láti ìgbà títí kí ló ti pè é, ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, òun láti kò sí tó ti di pé wọ́n lọ sọ òkúta, àwọn mùsùlùmí náà ni wọ́n lọ sọ òkúta sílé Ọbàtálá. Kí ló dé? Ẹ jẹ́ kó gun omi. Ẹ̀yin Islam, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam, ẹ má bà ẹ̀sìn Islam jẹ́. Èmi bẹ̀ yín ni o. Èmi ọmọ yín ni, àbúrò yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mo tún jáde lónìí nítorí àlè máa wò báyìí kí gbogbo ẹ̀ kó máa lọ báyìí. Ìbẹ̀rù ogun la máa ń rí, kò sẹ́ni tó mọ òpin ẹ̀. Ẹ jẹ́ kó gun omi. Àlàáfíà la fẹ́ fún ìran Yorùbá, kì í ṣe fàmí ìfà ẹ́. Ìjà ẹ̀sìn kò lè gbé wa débi kankan, kò lè tó òṣì àti ìyà wa, ó máa tún dákun ló máa dógun sílẹ̀ ni. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, gbogbo ẹ̀yin Islam, ẹ̀yin bàbá mi, ẹ̀yin aláàjì, ẹ̀yin sheu, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gun omi. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, ẹ gbọ́, ẹ tọ́, ẹ jẹ́ kó gun omi. Bó ti jẹ́ nìyẹn. Tó bá wà níta lẹ́ni tó bá wọn gbẹ́nu sọ̀rọ̀ tó wà lẹ̀, èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ wá gbàgbé, ẹnikẹ́ni tó bá ní one or two things tí ẹ bá fẹ́ discuss pẹ̀lú mi, phone number mi ní 09153603347, 09153603347. Phone number mi nìyẹn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àwọn product tá à ń tà lórí ìkànnì ní ọlọ́kan òjọ̀kan, either ẹ fẹ́ ra body cream tó gbáàsì, tó wà pa, tó máa jẹ́ kẹ́ máa look fresh, ẹ pè mí kí n fún yín ní phone number Oyíndàmọ́lá Pọ̀kùnà tó ń tà á. Either ẹ̀yin fẹ́ ra àgbo jẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, manpower, àwọn manpower yẹn ajẹ́bidán ni. Mo dẹ̀ fàsìkò yìí mo fi dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́tí order, tẹ́tí ra tètè yín. Ẹ̀yin náà ti rí pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ni ọmọlúàbí. Gbogbo ẹ̀yin tẹ́tí order, tẹ́tí ra tètè yín, tẹ́tí bá iléeṣẹ́ TL Aba Natural Alba, tẹ́tí bá wọn dòwò pọ̀, ó dá mi lójú wípé ẹ regret. Lady K ò kí ń ta ẹnu, confam ni. So mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́tí bá wọn rajà, gbogbo ẹ̀yin tẹ́tí patronize wọn. Ẹ̀yin tó wá kù kílẹ̀ ń dúró dè? Ẹ tètè ké sí mi kí n fún yín ní phone number TL Natural herbal products. Yes, herbal ni gbogbo nǹkan títí wọn. Ewé àti egbòogi òun ni wọ́n fi ṣe. Ewé àti egbòogi èyí tí Ọlọ́run dá fún wa pé ká máa fi ṣe ara wa lóore. Ẹlẹ́ẹ̀gbà ẹ̀ ń lo àgbo, ẹ̀ ń lo egbòogi, ṣùgbọ́n ẹ̀ ń jẹ̀fọ́, ẹ̀ ń jẹ èso, egbòogi ni, ewé ni, ẹ̀ ń jẹ ewédú, ewé ni. So fún àti tún gbogbo àgọ́ ara yín ṣe, òun làwọn eléyìí wà fún. Àwọn àgbo jẹ̀dí ajẹ́bí idán, àwọn manpower àgúnmu ni, ẹ kàn fi mú kọ́ ni. Bó dẹ̀ jẹ́ tíì gbígbóná, ẹ fi mú, ìyẹn náà jẹ́ bí idán, ó wà níbẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé hot lẹ́yìn máa ń lò tiyín, ẹ lè fi hot lo àwọn product náà bákan náà. Kò sí ìtẹ́ fi lò tí ò ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Gbogbo ẹ̀yin oní 2 minutes, ẹ wo bíbá yìí, ẹ ké sí mi. Ẹ ti kúrò lẹ́lẹ́gbẹ́ oní 2 minutes, ẹ ti di ẹlẹ́gbẹ́ 30 minutes, one hour, so on and so on. Bẹ́ẹ̀ bá ṣe ní agbára sí ni ló ṣe máa gbé yín, ẹ lẹ́ ṣe máa lò sí. So ẹ̀yin tẹ́ bá lè ṣe five rounds, kò sí problem. Tó bá jẹ́ five rounds lẹ lè ṣe, ẹ ké sí mi, màá fún yín ní phone number TL Herbal Natural Products. Ẹ pè wọ́n, ẹ order fún product títí yín. Ó mo dẹ̀ assure yín wípé ẹ ní ever regret, because èmi náà bẹ́ẹ̀ lọ kórúkọ mi bàjẹ́. So mi ò ní ever polówó nǹkan tí ẹ ní rí iṣẹ́, mi ò ní polówó ẹ̀ fún yín. Lágbára Ọlọ́run, àjọ máa ga ni, àní wá sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀lé fẹ́ product cream tẹ̀lé fi tún ara ṣe, either pimples, dark knuckle, face burn, anything, anything, ẹ wo Lady K bó ṣe ń dán. Ọmọ tí ó wẹ̀ tó ń dán, Lady K nìyẹn. So anything tẹ bá fẹ́ láti fi tún skin yín ṣe, ẹ ké sí mi bákan náà kí n fún yín ní phone number Oyindamola Product. Ẹ̀yin náà tún bá mi gbójú ayọ̀ sókè, ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yín. Ẹ ṣé gan.
Danare Beauty tún kóre dé o. Ẹ wá gbọ́. Ọ̀yà lọ́mọdé tàgbà ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́. Ẹ wá gbọ́. Ó jẹ́ káta cream tó jẹ́ ojúlówó. Àwa ni. Ọ̀gá nìkan láwùjọ òkúta. Àwa ni. Danare Beauty tún ti kóre dé. Ẹ wá gbọ́. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ohun ọ̀tún náà la mà tún mú wá. Fáwọn tó mojúlówó tó sì tún gbáfẹ́, Danare Beauty Product náà ni. Níbi tí wọ́n ti ń ta ojúlówó cream ìgbàlódé yàtọ̀ sáwọn ṣàgbẹ̀ lójú yòyò. Má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó ọ lómi ọbẹ̀. Ẹni mojú ògún gangan nípa bìnrin. Danare Beauty Product ni ó máa bọ̀ wá. Ibẹ̀ ni cream alálùbáríkà rẹpẹtẹ, ibẹ̀ ló pọ̀ sí. Báńkọ́ gbì ọ̀kan nínú àwọn cream wa lè yí o. Platinum set, ẹ wo bó ṣe ń tàn mí jọ̀jọ̀ bíi dígí. Ojú ló máa ń tó yónú. Ẹ wo bó ṣe dùn ún wò láwọ̀. Bẹ́ẹ̀ bá rí èèyàn tó mọ́ tónítóní tí gbogbo àwọ̀ rẹ̀ ń tàn mí ní jọ̀jọ̀, tó dàbí àwọ̀ ọmọ tuntun, àwọ̀ ọmọ òòjọ́ tó tún wà pupa ní fẹ́rẹ́fẹ́. Yàtọ̀ sáwọn tí ń po kẹ́míkà papọ̀. Má jẹ́ kí wọ́n fi kẹ́míkà pípò pọ̀ bá ọ́ láwọ̀ jẹ́. Ẹni tó mọ̀nà ni ó tẹ̀lé o. Iṣẹ́ Platinum Set náà nìyẹn. Danare Beauty Product ló wà. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ pupa jù, tẹ́ ẹ fẹ́ pupa náà níwọ̀nba àní ní fẹ́rẹ́ jógí. Káwọ̀ yẹn wá dà gẹ́gẹ́ bí wọ́n ṣe bí yín sáyé bí ọmọ tuntun. Kẹ́ ẹ tutù mí ní jọ̀jọ̀ bí ọmọ òòjọ́. Ṣe làwọn yẹn máa tàn bí ẹ̀gbọ̀n òwú. Ẹ̀yin ẹ sá ti kàn sí iléeṣẹ́ Danare Beauty Product. Ẹ bèrè pé white top body lotion náà lẹ́yìn fẹ́. Mo fọlọ́ bá búra, ẹ ò ní regret. Atakéré ìyọ́dún kan tún lè yí o. 10 times extreme whitening lotion. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ pupa yòó, tẹ́ ẹ fẹ́ síra délẹ̀. Tára yín ò ní lábàwọ́n kankan àní rárá kọ́. Ṣé làwọn yẹn dàbí àwọn ọmọ òyìnbó India? Iṣẹ́ 10 times extreme whitening lotion náà nìyẹn. Gbogbo àwọn customer wa lókè òkun àtàgbáyé ní kan sára bó ṣe bẹ́ẹ̀ ó kà màmá. Ibi tó yẹ kẹ́ ẹ ti mọ̀ lèyí, ẹni bá fẹ́ fúnni lásọ tọrùn ẹ̀ làwò. Ẹ wo àwòrán olùdásílẹ̀ ilé-iṣẹ́ wa. Ẹ wo bó ṣe ń tàn mí ní jọ̀jọ̀ tó mọ́délẹ̀ fò tónítóní. Ṣe é wá rí i pé wọ́n tó gbangba sùn lọ́yẹ? Iṣẹ́ tán gbé lọ́wọ́ ó sì dá wọn lójú nílé iṣẹ́ Danare Beauty Product náà. Ọ̀kan tún lè yí o, extreme body cream, side by side lòún wà. Ń tẹ́ ẹ bá fẹ́, ẹ gbá wọn lórí aago. Kò síbi tọ́wọ́ já irin wa òde. Danare Beauty Product ní jẹ́ bẹ́ẹ̀. Ìwọ fẹ́ kí gbogbo ojú rẹ̀ mọ́ tónítóní kúrò lọ́wọ́ sunburn tàbẹ́yìn tí pimples ti bà lójú jẹ́? Bẹ́ẹ̀ rójú ẹlòmíì ṣe ló ti jóná bí ojú nàkì. Tàbí wọṣẹ́ ní party níwájú nìrònú wá dorí àgbà rẹ̀ kodò wípé láàrin jọ́ 3 síjọ́ 4 bó lójú rẹ̀ ó ṣe mọ́. Ó kú oríire. Béèrè fún 3 days whitening cream. Láàrin jọ́ 3 ní gbogbo ojú rẹ̀ á mọ́ tónítóní. No more sunburn, no more pimples. Ẹrù tó ju owó ẹ̀ lọ ní 3 days whitening cream ní jẹ́ bẹ́ẹ̀. Idán bàbá dán kan tún lè yí o. Òun gangan ni gbémi débẹ̀. Luxurious body set tún lè yí. High class tún lòun tún bá dé. Àwọn ìyàwó gómìnà, ìyàwó president, first lady. Bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń bùgá nígboro, àṣírí ẹwà Àwọn rèé, luxurious body set ní jẹ́ fún wọn tó fẹ́ kí gbogbo ara rẹ̀ má délẹ̀ láàrin ọ̀sẹ̀ kan péré. Ìyálàyà cream ló jẹ́, high classic nígboro ni. Luxurious body set náà ni ó béèrè fún. Danare Beauty Product ló wà. 19 in 1 tún lè yí o. Ìwọ tó o bá fẹ́ lo cream, bó bá lọ́sẹ̀ lásán ṣe ló sì máa dán. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò láì fi cream para. Bó o bá wẹ̀ lásán, ìwọ sátìmọ́ para, àwọ̀ rẹ̀ ò ní funfun, ṣe ló máa tàn mí ní jọjọ. 19 in 1 ni ó béèrè fún nílé iṣẹ́ wa. Wàláì, mo ló débẹ̀ débẹ̀ délẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ dúdú, tẹ́ ẹ kàn fẹ́ káwọ̀ yín ó pupa díẹ̀ níwọ̀nba láàrin ọjọ́ 10, 10 days miracle soap náà ni ó béèrè fún. Kò sí ohun tẹ́ ẹ fẹ́ tí ò sí lọ́dọ̀ tiwa. Danare Beauty Product ló tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá dé party àti sí ọrùn ọwọ́lẹ̀ ó dìyọnu nítorí dark knuckle tí ń bá wọn wọ̀ yá ìjà. Gbogbo ọmọ ká ẹlòmíì ló ti jóná tán. Ẹ wo àwòrán tí ń lọ lórí fídíò yìí o. Wọ̀nyí làwọn testimony nílé iṣẹ́ wa. Ẹ wò bọ́wọ́ wọn ṣe rí nígbà tí wọn ò tí ì lo cream, dẹ̀yìn ìgbà tí wọ́n lo dark knuckle treatment nílé iṣẹ́ Danare Beauty Product. Ẹ tún wo ọwọ́ wọn ṣe rí náà nígbà yìí, before and after. Ẹ wá rí kó débẹ̀ débẹ̀ délẹ̀ gan rẹpẹtẹ. Bá a ló kálukú ọmọ jẹ pọn bàbá ọmọ asòpá lọ́kọ́kọ́ máa yó. Agbẹ́dẹ́gbẹ́yọ̀, mo fọlọ́ ọba búra, Danare Beauty Product yìí kà màmá. Ìwọ tí pimples ń bá wọ̀ yá àjà, òpin ti dé bá a. Atákéré iyọ̀dùn pimples cream wa ni ó béèrè fún nílé iṣẹ́ alálùbáríkà tó rè lọ́wọ́lọ́wọ́. Ẹ wo àwòrán Oyin Dàmọ́lá Bọ́knọ̀ tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ tiléeṣẹ́ Danare Beauty Product. Ẹ wò gbà tí wọ́n ṣe make up rárá, ẹ wò bí gbogbo àwọ̀ ṣe tàn délẹ̀ sígbà tí wọ́n wá lo make up. A trial will confuse you. Yé lọ sọ́dọ̀ àwọn tí ń ṣẹ́jú sérò, àwọn ṣàgbẹ̀ lójú yòyò. Original cream lèyí jẹ́ o. Èèyàn kí gbókèrè máa dídùn ọbẹ̀, ó dìgbà tẹ́ ẹ bá tó tọ́wò ń bẹ̀. Ìlú òyìnbó ni wọ́n ti ń ṣe cream ọ̀hún wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti mọ̀ pé ohun tán bá ṣe nílùú òyìnbó, èròjà rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó pé wámúwámú. Ẹ yé fi wé tàwọn ọmọ Yíbò tí ń tò fégè. Confam ní apá àti wèrè. They are tested, trusted and reliable. Gbogbo àwọn tó lo cream wọ̀nyí ní kan sára. Ìlú UK ni wọ́n wà tán ti ń da cream ọ̀hún wálé náà ní yàlàyàlà. Ẹ lè fẹ́ gbá wọn láago, ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí lórí WhatsApp, +447 958 445 113 náà ni, tàbí ká ẹ kàn sí wọn lórí Instagram láti order fún cream tó bá wù yín, ìyẹn lórí danare_beauty_product. Orúkọ tán jẹ́ lórí Instagram náà nìyẹn. Àdírẹ́sì wọn ní Nàìjíríà, ó wà ní Shop D5, Plot 103, Divine Favour Plaza, Akówọnjọ Road, Fọganáísà bus stop, ìyẹn lẹ́gbẹ́dá nílùú Èkó. Ibẹ̀ làdírẹ́sì wọn. Ẹ kàn sí wọn kẹ́ ẹ lọ kó cream ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Danare Beauty Product, wọ́n ní ká ẹ lówó, ká ẹ bímọ, ká ẹ ṣòwò, ká ẹ jèrè, ká ẹ wá lálùbáríkà rẹpẹtẹ. Ẹ bá a sàmí ẹ̀.